Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ó tún ti ṣẹlẹ̀ báyìí. Òkè Ọdẹ, lókè Ọdẹ, Yorùbáwùyí, Yorùbáwùyí lórúkọ mi. Gbogbo wa la mọ̀ woman tó máa ń pariwo "Yorùbáwùyí lórúkọ mi". Wọ́n ti ya wọ àdúgbò Yorùbáwùyí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bí àwọn agbésùnmọ̀mí, bí wọ́n ṣe pa àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́ ní ọjọ́ Sunday tó lọ yìí ní ìpínlẹ̀ Kwara ní Òkè Ọdẹ. Àṣé ọmọ Òkè Ọdẹ òun ni Yorùbáwùyí. Yorùbáwùyí pariwo síta, ó bẹ̀rẹ̀ sí ní wọn èpè, èpè rèé, èpè tán lé lépè. Ó wọn èpè fún gómìnà ìpínlẹ̀ Kwara. Ó ti wá yí everybody báyìí. Wọ́n ní last last, na everybody go chop breakfast. Nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Wọ́n breakfast yẹn ti wá dé àdúgbò Yorùbáwùyí báyìí. Níbo ni ilé ayé yìí ń lọ? Níbo kí ni wọ́n fẹ́ kí àwọn ọmọ Yorùbá, kí ni wọ́n fẹ́ sọ ọmọ Yorùbá dà? Gbogbo ìwọ tó ń pariwo "na lie, na lie", ó ti wá dójú ẹ báyìí. Gbogbo àwọn tí wọ́n mọ Yorùbáwùyí, woman tó máa ń pariwo "Yorùbáwùyí ní orúkọ mi", ó ti ṣẹlẹ̀ o. Èpè rèé, èpè rèé tó ń ṣẹ́ èpè fún gómìnà ìpínlẹ̀ Kwara àti àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé wọn ò take movement, wọn ò take ẹ̀ serious. Though ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní, "Ah, ìyá ewo ń tèpè." Àwọn kan tẹ̀ ń support pé kò yẹ kó ṣépè fún gómìnà. Àṣé gómìnà ni ó rán wọn ni? Ṣé gómìnà ló ṣe gbá? Gómìnà ló ṣàwo. Ṣùgbọ́n ọmọ Yorùbá, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ má jà tanra wa o. Ẹ má jà tanra wa. Ta ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tínú ẹ máa dùn? Abẹ́ẹ̀rí ẹni tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ nípa bí àwọn agbésùnmọ̀mí tán ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́, tí wọ́n ṣe ń mú àwọn èèyàn mọ́lẹ̀, ó wá di wípé ilé ẹ̀ gangan òun ni àwọn agbésùnmọ̀mí ti wá lọ pààyàn. Ẹni tó jẹ́ pé ó ń jà fún àwọn ọmọ Yorùbá, tó ń pariwo pé kí àwọn ìjọba kan wá solution sí bí gbogbo ẹ ṣe ń lọ ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ wá lọ ṣẹlẹ̀ ládùrú bí ẹni ẹlẹ́ni ṣe ń pariwo, ládùrú bí ẹni ẹlẹ́ni ṣe ń pariwo títí pé ìjọba, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Pẹ̀lú gbogbo ariwo, pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ tún lọ sí ilé arábìnrin, ẹ dẹ̀ pa àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́. Mo rí fídíò yẹn láìpẹ́, ó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára tí gbogbo àwọn èèyàn ń pariwo pé, "Ah ah, woman yìí kọ́ rèé ni. Ah, ok." Woman yìí pariwo síta pé ọmọ Òkè Ọdẹ lòun o. Ní èyí tí àwọn Fúlàní rawọ́ lé pé àní gbà. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá ń pariwo no going back lórí ọ̀rọ̀ Oòduà Nation yìí, kò ń ṣeré mọ́ o. Nítorí pé àwọn kan máa wò pé, "Ah, ẹ wo, gbogbo nǹkan tẹ́tẹ́ ń sọ yẹn, sure pé ṣé kò ń ṣe pé ẹ kàn ń tàn wá ni, pé kíní yìí ò ṣẹlẹ̀?" Lọ́wọ́ yìí, ẹni tẹ́ ẹ mọ̀ rèé o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ẹ mọ̀ dáadáa leléyìí, ó ti wá ṣẹlẹ̀ sí ẹni yìí. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa, kó Elédùmarè gbà wá. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ní kí ẹ máa ṣọ́ àwọn èèyàn. Woman kan jáde ní àdúgbò yẹn, àwòrán woman náà lẹ́ ń wò yìí. Wọ́n pa ọkọ woman yìí, wọ́n pa ọkọ woman yìí. Ó bẹ̀rẹ̀ láyé òun ò ní fi òkú ọkọ òun lẹ̀, pé àwọn Fúlàní yìí wọ́n ti pa òun lọ́kọ finally, wọ́n ti sọ òun di opó ọ̀sán gan. Kò sí nǹkan tá a ṣe fún yín o. Wọ́n làwọn ti pariwo gómìnà, ẹ wá nǹkan ṣe sí i, pé àwọn Àwọn tí wọ́n rán pé kí wọ́n wá ṣe ààbò lórí àwọn arábí, gẹ́gẹ́ bí woman yìí ṣe sọ pé agbára wọn ò ká o, agbára wọn ò ká àwọn Fúlàní. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ bí ẹ ṣe máa máa wò rèé tán máa pa gbogbo ọmọ ìlú tán? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rèé tí àwọn aráabí tí wọ́n máa jẹ gbogbo ìlú run tán? Àà, nílùú tó lọ́ba tó níjòyè, àbí o? Nílùú tó lọ́ba tó níjòyè tí gbogbo àwọn èèyàn ń jà fún bí àwọn ṣe máa jẹun. Ọ̀rọ̀ oúnjẹ tí ẹ̀ láyé ń sọ ẹ̀, ṣùgbọ́n tí wọ́n tún wá lọ fi tikú lé tán kàn ń pa àwọn èèyàn lọ́tùn lósì. Ìlú yìí ó lọ́ba náà, ìlú yìí níjòyè náà, kí ló wá ń ṣẹlẹ̀? Nígbà tó lóye Sunday Igboho jáde, ó mà ṣe o. Dó àwọn kan wà tí wọ́n pariwo ládùúgbò yẹn o pé àwọn support olóyè Sunday Igboho, ṣùgbọ́n ká tiẹ̀ ní pé ó dáa o, wọn tiẹ̀ support olóyè Sunday Igboho. Ṣé ẹ̀mí àwọn èèyàn ló wá yẹ kán fi máa ta káìtì bẹ́ẹ̀ yẹn ni? Àbí àwọn kan tiẹ̀ ń jáde pé àkúkú mọbi tí ìpínlẹ̀ Kwara tó belong sí, pé tẹ́ bá fẹ́ sọ di ìlú àwọn North, kẹ́ mọ̀ pé àwọn North rèé o, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀, ẹ fún wọn nílùú tiwọn, káwọn Fúlàní kan dá ìlú tiwọn, kan di ìlú tiwọn mú. At least kólúkálùkù dira ẹ̀ mú. Tẹ́ bá fẹ́ pín, kẹ́ pín. Ìdí tí a fi ń pa pé ẹ pín orílẹ̀-èdè yìí kólúkálùkù wà lálàáfíà. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí kò ní meaning o. Bẹ́ẹ̀ ni, kò ní meaning. Àwọn kan jáde tó ń pariwo, tó ń bú woman yìí pé wàá ṣe máa ṣépè, wàá ṣe máa ṣépè fún gómìnà. Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan burúkú yẹn ṣẹlẹ̀ sí ẹ. Ìgbà yẹn ló máa yí ẹ wípé ó ní ibi téèyàn máa tí nǹkan máa ṣẹlẹ̀ sí yàn tó yẹ pé èèyàn máa bẹ̀rẹ̀ sí ní sọ oríṣìíríṣìí. Wí woman tó ń pariwo tó ń pa ọkọ ẹ̀ yẹn, woman yẹn ti gbà ká pé tí wọ́n fẹ́ pa òun kán wá pa òun náà. Ó máa ṣe o. Lórí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọmọ Yorùbá nílé lóko lọ́nà lódò, ẹ máa pariwo pé Oòduà nation no going back. Ìwọ tó ń fi movement yẹn ṣeré, láti ìsìn lọ, bóyá in fact ó tiẹ̀ ti sure wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn. Tẹ́lẹ̀ la máa ń pariwo pé ẹni kan ló mọ̀. Ó ti kan everybody báyìí o. Bẹ́ẹ̀ ni, ó ti kan everybody báyìí. Ó dẹ̀ dá mi lójú pé everybody báyìí ti wá mọ̀ wípé ó ti wá di dandan ká gba orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ ni, ó ti wá di dandan báyìí. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tí gbogbo wa bá lè fi ọwọ́, tá bá fi lè gather ara wa pọ̀, ọ̀rọ̀ á ṣe é sọ o. Kò ń ṣe pé káwọn kan lọ sí A, káwọn kan lọ B. Nǹkan tó ń fa rògbòdìyàn rèé o. Kí olúkálùkù cooperation òun ló matter. Oòduà nation lọ́nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí ilé. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ là ń dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.